Second Timothy chapter 1 verse 5. Nígbà tí mo rántí ìgbàgbọ́ àìlẹ́tàn tí ń bẹ nínú ìyá rẹ, tí ń bẹ nínú rẹ, èyí tí ó kọ́ wà nínú Lọ́ìdè ìyá ńlá rẹ àti nínú Eunike ìyá rẹ, mo sì gbàgbọ́ pé ó ń bẹ nínú ẹ pẹ̀lú.
When I call to remembrance the unfeigned faith that is in thee, which dwell first in thy grandmother Lois and thy mother Eunice, and I am persuaded that in
What you don't have,
ohunkóhun tí o kò bá ní,
you cannot give it out.
O kò lè fúnni tàbí fi síta.
The pregnancy you don't have,
Oyún èyí tí o kò ní,
you cannot give birth to it.
Bí.
N tó bá ń bẹ nínú ẹ̀
Ohun what lies in you or lives in you is what your life speak forth for.
ní ayé ẹ̀ máa dáhùn sí. Ọlọ́run ò dẹ́n tí ayé ẹ̀ wà ń kòròfo.
God has not created any man that his life is in void.
Kẹ́mi ọ̀rọ̀ àní ọ̀rọ̀ dọ̀bálẹ̀ sínú ẹ̀.
There is wealth that is lying in you.
A fẹ́ pè jáde.
We want to call them out.
That's my mission.
Èyí ni iṣẹ́ tí a ti fi rán mi.
O ò lè lọ́nbílẹ̀ ní láì jẹ́ èèyàn.
You cannot go here without becoming somebody.
Amen.
Wo mi dáadáa.
Look at me very well.
Ohun tí o gbé mì,
What you have not swallowed, you can't vomit.
o lè lanu bì jáde. Mo lè sáré lọ. Ibi mo ti fẹ́ kó gbàdúrà.
This is where I want you to pray.
Mo fẹ́ lù ẹ́ bó ṣe wà yìí.
I want to use you.
Because ẹ wọ ẹ̀yin ọ̀dọ́ mi.
My youth,
Níjọ́ wo ni ògidì yín yóò hàn?
When will your original speak forth?
Ẹ múra lẹ́ni.
You are preparing today.
Bí ará ìta bá kọjá lára mi tó rí ìyanu.
If a stranger or a visitor comes and receive miracles, How much more you that see me on daily occasions?
Mélòó mélòó ni ìwọ tó ń rí mi? Láti ẹ̀tọ́ aṣọ yìí tẹ̀ mọ́ ń tẹ̀lé mi káàkiri pápá ìsọjí.
I'm not talking about those that follows me to crusade grounds.
Tẹ́ bá ní tinú lẹ́sẹ̀sì títa yín tẹ́ ń rìn yẹn ń kọ́.
If you say that one in within is a mistake or an error, how about those giving testimonies outside?
Ebi tí wàhálà wà lélẹ̀.
That's why the challenges is.
Mo lọ minister ní Mọ̀lété.
I went for ministration at Molete
I think 3 days.
ní bí ọjọ́ 3 sẹ́yìn.
Mo ní, báyìí ni Olúwa wí ní ilé kẹta síbí yìí.
Thus says the Lord, three buildings away from here,
Olúwa ló ní ọmọ tó ní àrùn ọpọlọ tó wà ní Alágbo.
that there is a child suffering insanity.
Olúwa ní òun wòsàn ṣé bá jọ lọ ni.
The Lord said, "I had healed the person."
Olúwa ní ẹlẹ́hà ni ẹ́.
The Lord said, "You have veil over you."
Tòsí chọ́ọ̀chì yìí jó ni. Náà ọjọ́ kẹta tí wọ́n parí pàdé.
After the third day after the end of conclusion of the program,
Mo sáré pé ní ọjọ́ kejì tí mo débẹ̀, àwọn ẹlẹ́hà pọ̀ nù sọjí.
I noticed there were a lot of people
Ẹlẹ́hà gidi ni o, kì í ṣe ajá o. Ajá yàtọ̀ sílẹ̀ o.
that veil covered their faces.
Mo sáà ń wò wọ́n pé nǹkan mọ̀ ṣẹlẹ̀ o. Mo rí àwọn afá náà tí wọ́n dó lẹ́nu ọ̀nà.
I was surprised and I saw Islamic cleric.
Mo rò pé báyà fẹ́ attack wa ni.
I thought we were to be attacked.
Mo wá pe àdúrà ní ọba múra.
I called prayers and they were praying it very well.
Ẹ rí i pé mo pe àfáà yẹn jáde, mo ní, ah, mo like ọkùnrin.
I called that man out. I said, "I love the way he prays."
Tó ń ti jalami àti ṣòkòtò tí ó délẹ̀.
Him with his jalabia and the short knicker.
Ó gba àdúrà ju àwọn tá a kó lẹ́yìn lọ.
He prayed more than those who were together.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀.
Do you know what happened?
Àṣì ọmọ ẹ̀ ní àrùn ọpọlọ sàn lára ẹ̀.
Not knowing that it was his child that got healed from that madness.
Man of God yẹn ló wí pé,
The man of God said,
ẹ bọ́ọ̀ ni mo sì lè di Kìrìsìtẹ́nì?
"How can I become a Christian?"
Ẹ kékan sá.
Raise your voice vehemently.
Ẹnudọ́ 3 yìí nìyẹn o.
This is just recent.
Kì í ju 3 weeks lọ.
It's not up to 3 weeks.
Ó máa pariwo.
You will raise your voice.
Iná gbé tó sùn sínú mi jáde.
Iná gbé tó sùn sínú mi jáde.
Ó yá.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, iná o, iná o, iná o, iná gbé ohun tó sùn sínú mi jáde. Iná gbé jáde. Iná gbé jáde. Ohun tó sùn sínú mi. Ohun tó dọ̀bálẹ̀ sínú mi. Iná Olúwa ìwọ́dà. Gbé jáde. Gbé jáde. Gbé jáde.
Gbé jáde, gbé jáde, iná o, iná o, iná o, iná o, iná o, iná o, ohun tó sùn sínú mi, iná gbé jáde, iná bọ́ọ̀lù mi, gbé jáde, gbé jáde, gbé jáde.
Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀,
Olúwa wa, àmín.
Jesus' name, Lord.
Fire.
There is what you have,
Ohun kan wà tí o ní,
but you don't know
ṣùgbọ́n o kò mọ̀.
because he refused to speak up.
Nítorí pé o kọ̀ láti sọ síta.
You are not mistakenly created.
A kò dá ọ ní àṣìṣe.
You are created for a purpose.
A dá ọ fún ohun ìdí pàtàkì kan ni.
It's quite unfortunate that your original is not manifest.
Ó jẹ́ ohun ìbànújẹ́ ńláńlá wípé ògidì rẹ ó sì ń farapamọ́ sí síbẹ̀.
Ẹ wọ ẹ jẹ́ ń ṣe èdè bá mi.
Let me say in my own local language
Kí n lè sọ bí wọ́n ṣe yẹ kí n sọ gan.
so I can speak the way I understand it better.
Lórí ntọ́jà kí n máa sọ yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo ronú pé ọjọ́ kan wọ́n lè ní kí n kó náà níbi pé kí n wá lọ́hùn, kí n máa sọ pé hallelujah, hallelujah, kan á ní kí ni wí. Wọ́n á ronú pé ìgbà tí wọ́n ń ṣe rélùwé ẹ̀gbẹ́ mi, mo gbé yìí kan so tí mo á gbé òyìnbó tí mo gbé yẹn, mo sì lè fi ta bíọ́bíọ́. Ah, sórí mi gbọ́ púpọ̀ sórí, àmọ́ ìwọ̀nba tí mo gbọ́ mo ti fi mi ayé.
Legit.
Sórí
Praise the Lord.
So wọ́n á jókòó mi, ìyá yẹn nìkan ní kó jókòó, orúnkún wọn yọ lẹ́nu. Ṣé wọn náà ti wọ̀ jẹ́ orúnkún yọ mi lẹ́nu? Ṣé ọmọ aké?
You will shout.
Ntí tó jókòó sínú mi.
N tó jókòó sínú mi.
Ntí mo tẹ̀lé wáyé.
N tí mo tẹ̀lé wáyé.
Tó jókòó sínú mi.
Tó jókòó sínú mi.
Gbéra.
Gbéra.
Ọjọjọjọ.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ohun tó jókòó sínú mi.
Mo ní o sọ̀rọ̀.
Ohun tí mo tẹ̀ wáyé. Gbéra. Jáde. Jáde. Ohun tí mo tẹ̀lé wá sáyé. Ohun tí mo bá wá sáyé. Gbéra. Jáde. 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 Jáde.
Sọ̀rọ̀, sọ̀rọ̀.
Jáde. Jáde. Ohun tó jókòó sínú mi. Ohun tí mo tẹ̀lé wá sáyé. Gbéra. Jáde. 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 Jáde.
Jésù.
Olúwa wa. Àmín.
Jesus' name.
Fire.
Lord.
Mo ti wò wá dáadáa.
I have observed us critically.
A fẹ́ràn károjọ́.
We love to talk a lot.
Tẹ bá wò mí sẹ́rí pé mo ti ń sá fún counseling.
You can see that I run away from counseling.
Ah, mo kó sí ìyá kan lọ́wọ́ mi njó ní.
I was with one woman here sometimes.
Ọlọ́mọ jẹ́ n pàdé irú counseling báyìí mọ́.
May God never make me meet such counseling anymore.
Ẹni tó fi bá Tó fi bá mi lọ́jọ́, ó sún èmi gan.
And during our discussion, I got tired.
Ó bá mi lọ́jọ́ débi pé mi ò rí nǹkan kan sọ́yìn rẹ̀ mi mọ́ fún un.
It was to the extent that I could not say anything from the room of Holy Spirit to unto her.
Mo ní ẹ máa lọ.
I said she should go.
Ó lẹ́ẹ̀gbọ́n tí mo sọ ni.
Can't you hear what I said?
Mo lóoru ẹjọ́ tí ọwọ́ fi wálẹ̀ lára mi.
You engage me in discussion till my spirit goes down.
Àwọn yòókù tó jókòó sí náà ń jẹ ẹsẹ̀ mọ́lẹ̀.
Those that were waiting were not happy with the situation.
Bá a bá lé yóò sì là á léwu.
If she's being chased, you will say that she was chased.
Ó ro ẹjọ́ débi pé mi ò rí nǹkan sọ.
She was just talking to the extent that I could not say anything.
Tí bá ti ní Okay, á ní mo rántí sá.
When I say okay, she will remember something new.
Tí n bá ní lórúkọ Jésù, á ní ẹgbọ́ eléyìí.
And when I say in Jesus' name, she will say, "Listen to this."
Mo tún mírí, mo tún ní márọ́kọ́
I shook my head and I speak in Holy Ghost, and she would always.
Ó ní daddy, mo tún rántí, mo tún rántí.
I remember something.
Ó dẹ̀ ro ẹjọ́ débi mi ò fi rí solution sọ̀rọ̀ ayé.
She engaged me in discussion to the extent that I could not say anything.
Mo wá sọ fún
I told her, "Either you come back,
un nínú kó padà wá. Bó bá lọ́dọ̀ wòlíì mi náà.
if you go to another prophet,
Pẹ̀lú wòlíì mi márùn-ún sí mẹ́fà tó ti dákọ́ pé ó ti déwájú wọn.
about five to six, that I am the seventh one,
Tẹ́mi sí keje yìí. Tó bá ń ro ẹjọ́ báyìí,
if you talk like this, this battle will sincerely kill you.
ogun yìí ni ó pa ọ́. Ẹ ń gbọ́ bá rojọ́ débi pé àmọ́ tá a lè sọ mọ́.
If you are engaged prophet in discussion to the extent that he could not say anything,
Ó rojọ́ débi kan, ọwọ́ rìn lára mi, mo fẹ́ sọ̀rọ̀. Ntọ́rọ̀ ẹ̀ nílò ni pé Kí n kàn ké bí abo Buhari láti yàrá ẹ̀mí mọ́, kí n gbé ọwọ́ lé kó gbàgbé ogun láyé bọ́tẹ́ ó ní ẹ dúró sà.
What our life needs, as the Holy Spirit was moving in me, for me to shout as bear and to lay my hands on her, and our warfare is ended.
Àkókò yẹn kì í rìn lẹ́ẹ̀mejì.
That moment will not come twice.
Máa lọ.
Go.
Báyọ̀ lọ wé ogun ni.
Do you know that that is a battle on its own?
Do you know why?
Ǹjẹ́ o mọ ìdí rẹ̀?
Jésù sọ fún wọn.
Jesus told them, "Go and sit in Jerusalem
Ẹ lọ jókòó sí Jerusalem. Títí a fi agbára wọ̀nyí látòkè.
till you are endued with power from above."
Kò sọ pé ọ̀sẹ̀ kan.
Not one week.
Ìwọ ló lórí òkè ọ̀sẹ̀ kan.
You are the one that went to the mountain for a week.
Kò sọ pé oṣù kan.
Not a month.
Ìwọ ló lórí òkè oṣù kan.
You went to the mountain for one month.
Kò sọ pé ọdún kan.
Not a year.
Ìwọ ló gba àwẹ̀ ọdún kan.
You are fasting for one year.
Ìgbà tẹ bá tó rí ọwọ́
Until you see the hand
ní kí ẹ tó sọ̀kalẹ̀.
that when you come down, That was when what he said.
N tó sọ nìyẹn. Wọ́n dẹ̀ dúró síbẹ̀.
And they stood still.
Nípa oore ọ̀fẹ́.
By grace,
Yàrá àgbà náà mo máa ń wọlé ẹ̀kan lọ́dún.
I go into the room once a year.
Àjọ máa ń lọ ní Jerusalem.
We go there once a year.
Mo fẹ́ kó ẹ wọbi tó wọ̀ rí.
I want to take you to where you've not gotten to before.
Mo wá fẹ́ kó dìde.
I want you to rise.
Yàtọ̀ sí àwọn tí wọ́n ní àìlera, bóyá ara wọn ó wúwo díẹ̀ tàbí ó ní àìsàn lára, sórí ìwọ tó bá jókòó pẹ̀lú wọn, àwọn yẹn nìkan ní orí ọ̀fẹ́ kọfà sórí wọn tí yòókù mi gbé orí ọ̀fẹ́ mi ní kí orí ọ̀fẹ́ kọfà tẹ ó nà rúró ni.
Aside those that had one ailment or the other, every other people should please stand up.
Torí ẹ bẹ́ẹ̀ ṣe máa ń jókòó káàkiri gbogbo mínísítì nù. Ẹ wà ní ẹ máa kà, mo ti gba bí kọjá, mo ti lọ bí, mo ti lọ bí, ọ̀gá kí ló mú wá?
I've gone to this place, to that place. What has become of you?
Ẹni fún mi ní dọ́là, ó ní good morning, ó dẹ̀ fi sí mi lọ́wọ́, èmi náà dẹ̀ mú wá, èmi náà dẹ̀ mú sápò, mo dẹ̀ fi sínú ibi tó yẹ kí n fi sí. Good morning ló wí, kò sọ pé ẹ ṣe á rí, mo á lálà, mo á jábọ́, mo á gòkè òpónà, ó wá yọ̀ mí, mo gùn dé kẹta, mo wá rí, ìmọ̀ pé kẹrin mo fẹ́ gùn, mo á rò pé ẹyọ kan mo fẹ́ gùn, mo á nà ẹsẹ̀, mo wá bára mi lẹ̀, ọba rẹ̀ ńlẹ̀.
Somebody gave me $100 and he said, "Good morning." Not vain discussion.
Mo fi múra báyìí.
I want you to shout.
Lẹ́yìn dídúró,
After standing,
ògidì ẹ gbọ́dọ̀ jáde.
Your original must showcase himself.
Are you hearing me?
Ǹjẹ́ ò ń gbọ́ mi bí?
Wọ́n get ẹ̀.
You are not getting it.
Ẹ get ẹ̀.
Can you get it?
Mo sọ níjẹta àti àná.
I said it 3 days ago and yesterday.
Ìbápàdé tí Sọ́ọ̀lù ní ní Act of Apostles chapter 9.
The encounter Saul had in the Act of Apostles 10 verse 9.
Act of Apostles chapter 9, chapter 9.
Act of Apostles chapter 9.
From verse 1.
From verse 1.
2, 3, 4, 5, 6, 7, 8. Ọdọ ẹ má wulẹ̀ ká ọjọ́ ti lọ, ẹ fi sùnmọ́ Sọ́ọ̀lù lẹ̀, ẹ lọ́kàn lé. Sórí ìbápàdé tó ní níbẹ̀ yẹn.
The encounter he had
N ló fi ṣògo ní First Corinthians chapter 15 verse 5, 6, 7, 8, 9, 8 to 16.
Was what he glorified in the book of Act of Apostles chapter 15.
Torí for instance, kò sí ìdí tó fi yẹ kí Pétérù kó tó fi yẹ kí Paul kò ju Pétérù lọ.
And there is nothing that will allow Paul to be more exalted than Peter.
Gbogbo ohun tí Paul lè dà láyé àti gbélé Pétérù lọ́wọ́. Sọ́rí, wo bí, wo bí, wo bí, o lè mọ̀mọ́ tí wọ́n bá gba ògo ẹ̀ fún àbúrò ẹ̀.
You may not know if your glory is taken for your sibling or your junior ones.
Ṣẹ́gun.
Yes, sir.
A ó gbà padà báyìí.
Amen.
Amen.
Amen. Amen.
Wo bí.
Look at me.
Tí wọ́n bá lo gbàràdà fún ọ.
If something is used in exchange,
Ẹ, ọkọ máa yin Ebuka ẹ báyọ̀ lẹ́mu pé Ebuka is now vibrant evangelism ṣe é mọ́tò tó tí o bá gba microphone, gbogbo yín lẹ́ gbàdúrà tẹ́fẹ̀ kú. Yíbò yíbò ọ̀dàrí yíbò yíbò ọmọ yín mìíràn Ọmọ ajewé. Ó turkey.
Brought turkey.
Àpò rice kan.
One bag of rice, 1 gallon of oil.
Àpò òróró. Mo rí envelope tó mú lọ́tọ̀ọ́rọ́ kọ́ sí lẹ́yìn.
I saw the envelope he had with him,
₦200,000.
200,000 naira.
Ìmáàmù ọ̀dẹ lọ́jọ́ wọn kò dẹ̀ fún mi ní nǹkan kan.
When I was going to his church, he didn't give me anything.
Mo ní kí ni eléyìí?
I said, "What's the meaning of this?"
Ó ní nǹkan ọdún.
That is for your Christmas.
Mo ṣe báyìí.
I bow my head.
May you have power to see.
Amen. Jesus name.
Mo ṣe báyìí.
Immediately, I bend my head.
Olúwa ló fẹ́ ti ìpè rẹ mọ́lẹ́ bí sẹ́ máa ti pè àwọn èèyàn mọ́lẹ́.
The Lord said He wants to confine your calling as He always do.
Olúwa ní tó bá gba ìpè ẹ wà láhàámọ́.
The Lord said, if you take it, your ministry is in confines.
Mo á na orí sókè.
I raised my head.
Mo ní mo gbọ́ ohùn.
I heard a voice.
Olúwa ní ká gbé lọ ilé ọmọ láì ní ìyá láì ní bàbá.
The Lord said you should take it to the orphanage home.
Ó ní ẹ̀yin ni mo wá gbé fún.
He said, "I have brought this to you."
Ah, èmi náà ti májẹ̀mú wòlíì bọ́.
And I put the covenant of the prophet and I act as a prophet.
Mo dàbí ọgbọ́n wòlíì. Dáfídì ní Solomoni. Solomoni.
Solomon.
Má jẹ́ kí Síméwù gbé irun funfun wọlẹ̀. Ó ní ṣe bí ọgbọ́n inú rẹ, mo mọ̀ pé ọlọ́gbọ́n ni. Èmi náà wá ṣe bí ọgbọ́n.
I used the wisdom of God in me.
Mo wá gba ọwọ́ ẹ̀ mú, mo ké.
I held his hand and I prayed.
Mo ní báyìí lolúwa wí.
Thus says the Lord.
Olúwa ní tó o bá kọ̀ tó o gbé lọ, O ní lọ́jọ́ 7 láyé.
The Lord said, if you refuse you will not spend 7 days.
Ó ní ẹ jẹ́ ń gbé lọ sà.
And he said, "Let me take it."
Ah, ọmọ gangan. Amen.
Amen.
Olúwa wí pé ó ti ká ìpè àwọn wòlíì bẹ́ẹ̀.
The Lord said, He has confined the calling of some prophets like that.
Ó wá gbé lọ.
And he took the all his gifts.
Ló bá ní mo mọ̀ wá.
Said, "Where are you?"
Mo ní mo wà lẹ́lẹ́nu ṣoṣo.
And that I am at Elenu Shosho.
Ló bá dọ̀bálẹ̀.
He came to prostrate.
Ah, ó ní ẹ̀mí Babalọ́lá ń gbénu ẹ̀.
There is the spirit of Babalola that lives in you.
Ó ní má bínú.
Please don't be annoyed.
Mo rò pé bí tàwọn yòókù.
I thought it's like others.
Wòlíì ní à ń sẹ̀yìn fún ọ.
And this is done to a prophet.
Ìwọ tó ò mọ owó tí ò yẹ ó gbà.
You that do not know the money that you
Àwọn owó kan wà tán tó owó sàrà.
There's some money that you do not take.
Owó lọ ká ògo rẹ̀ wá.
Is to take away your glory.
Ẹ̀kẹ́.
Shout.
Ẹni tó fún mi ní tí ń jẹ.
Ẹni tó fún mi ní tí màá jẹ.
Tó gba tí ń jẹ lọ́wọ́ mi.
Tó gba tí màá jẹ lọ́wọ́ mi.
Ikú lè kú ọ̀láyé.
Ikú oró ló kúrò láyé.
Ọ̀yọ̀yọ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Ikú oró lé kúrò láyé. Ẹni tó fún mi ní ohun tí màá jẹ.
Ó dẹ sọ̀rọ̀.
Tó gba tí màá jẹ lọ́la. Tó gbà lọ́wọ́ mi. Ikú oró lé kúrò láyé. Ikú lé kúrò láyé. Ikú oró ìwọ́dà. Ẹ lé kúrò láyé. Ẹ ká mọ́bi tó wà. Ẹ lé kúrò láyé. Ẹni tó fún mi ní tí màá jẹ. Tó gba tí màá dà lọ́la lọ́wọ́ mi. Ikú oró lé kúrò láyé. Ẹ lé kúrò láyé. Ikú oró ìwọ́dà.
Jésù.
Olúwa wa. Àmín.
Jesus' name, Lord.
Fire.
Ẹnìkan wá bá mi recently.
Somebody came to meet me on Sunday.
Recently.
Láìpẹ́ yìí.
Ó ní Olúwa ní kó ń kun church ẹlẹ́nu ṣoṣo kí Ọlọ́run bàbá tó dé.
That the Lord said that he should paint Elenu Shonsho before God of our Father's convention.
Mo ní kó mú owó ẹ̀ wá.
I said he should bring the money.
Ó ní lọ.
He said no.
Ó lóun ọ̀rà ọ̀dà òun ó sì mú painter wá.
That he will buy the paint and he will bring painter.
Mo ní mo ti gbọ́.
I said, "I've heard you."
Mo ní bó kùn máa wó.
Sir?
Tó o bá kùn máa wó.
If you paint it, I will demolish the building.
Yàrá ọgbọ́n lóde yìí.
This is the room of wisdom.
Ó ní tí má kùn tán sí ká ẹ̀ wọ́n in the next one hour ọ̀tẹ̀ mi lọ́rùn. Mo ní ó lè kùn.
He said, "It's safer for me to paint it now and you destroy it in the next one hour." I said, "No way."
Ìgbà mo rí pé ẹ̀bẹ̀ rẹ̀ pọ̀ tó ń tomi jẹ́ lójú, mo á gbà lọ́wọ́, mo máa ń mú lórí pẹpẹ.
And I held his hand and I was taking him to the altar.
Mo ní kúnlẹ̀.
I said, "Kneel down,
Mo ní tẹ ọwọ́ ẹ̀.
stretch forth your hand.
Mo ní gbóhùn Olúwa.
Hear the word of the Lord."
Olúwa ní tó o bá kùn wá gbẹ́kú sí ẹ̀.
The Lord said, if you paint it, your coffin will be carried.
Ó ní mo Olúwa ló ní kó wọn á kùn. Mo ní Olúwa náà ló ní kí n sọ fún ẹ.
But the Lord said, I should tell you this.
Mo ní ọ̀dà tó bá fi kún sẹ́kù kó fi yòókù kú kó sí ẹ̀.
That the remaining paint, leave it behind so you can use it to paint your coffin.
Olókè ó wá sọ̀kalẹ̀.
And I lighted from the altar.
Mo wá pè é.
I called him.
Kí ni mo ṣe fún ẹ?
What have I done wrong?
Tó fẹ́ fi ọ̀dà ká ògo ìpè mi.
You want to use the paint to take away the glory of my ministry.
May you have power to see.
Amen. Fire.
Torí wọ́n fi sọrí ìpàdé ológo yẹn.
It was they used that thing as a To target the convention.
To target. Èmi náà ò dẹ̀ gbà.
And I refused.
Ìwọ tó ní Olúwa ní kó wá kún ṣọ́ọ̀ṣì mi, ọ̀rẹ́ ṣọ́ọ̀ṣì tiẹ̀.
You that said the Lord said you should come and paint my church, you have not plastered your church.
Kò yà yín lẹ́nu.
No, sir.
You can't be surprised.
Ṣọ́ọ̀ṣì tiẹ̀ kọ́rẹ́ o.
The church was not plastered.
Ó wá fẹ́ kun tèmi tèmi àwo.
That he wants to paint my own that will demolish soon.
Mo ní kò work.
He said that will not work out.
Ẹ gbà nígbà kẹta.
Pray it the third time.
Ẹni tó lo tó ní
Ẹni tó lo tó ní
Is using what he has
láti dé ògo mi mọ́lẹ̀.
Láti dé ògo mi mọ́lẹ̀.
bury my glory.
Iná.
Iná Olúwa yọ̀dà.
Fi kóró pa.
Fi kóró pa.
Ayẹyẹ.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Iná. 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 Ẹni tó lo tó ní láti dé ògo àti ìràwọ̀ mi mọ́lẹ̀. Iná gbẹ̀mí ẹ̀. Iná fi kóró pa. Láàárọ̀ ìní. Ẹ fi kóró pa. Iná gbẹ̀mí ẹ̀. Iná Olúwa gbẹ̀mí ẹ̀. Ẹni tó lo tó ní láti di ògo àti ìràwọ̀ mi mọ́lẹ̀. Iná Olúwa gbẹ̀mí ẹ̀. Iná gbẹ̀mí ẹ̀. Iná gbẹ̀mí ẹ̀. Iná gbẹ̀mí ẹ̀. Iná Olúwa ìwọ́dà.
Olúwa.
Àmín. Fire.
Last prayer ní kòríta yẹn.
At the last prayer on that junction,
Ta ni ń lò mí tí mo rò pé ó ń ràn mí lọ́wọ́?
Who is using God is helping me.
Ta ló ń lò mí tí mo rò pé ó ràn mí lọ́wọ́?
October.
October.
Bá ń fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀.
Ẹ fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀.
Use their
Ọ̀yọ̀yọ̀yọ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Bàbá mi o. Ta ló ń lò mí tí mo rò pé ó ràn mí lọ́wọ́? October, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣòfò. Fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣòfò. Fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣòfò. Ẹ fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣòfò. Ẹni tó ń lo àyànmọ́ mi tí mo rò.
Olúwa.
Àmín.
Jesus' name, our Lord.
Búkì. Ngbà mọ wà lógún wa.
When I was at Ogunpa,
Obìnrin kan wà, alájà ni.
There was a woman
Ó gba gbogbo kọ́nà wa kan.
Look, took all over our streets.
Ẹni kí ni wọ́n ṣe?
What happened?
Àwa yá àwọn èèyàn wa lówó pé ẹ lọ rajà.
He will borrow our people money that is to go and buy Any amount they requested for.
Any amount tí wọ́n bá béèrè. Á yá àwọn èèyàn wa lówó.
He will borrow them money.
Bó ló fẹ́ 3 million, yóò fún ẹ.
If he say you need 3 million, he will give you.
Kò sì ní sìn ọ́.
And he won't ask for the money.
Kò sí ntọ́ ya owó yẹn tó rí dá padà rí.
There is none that borrow that money that could repay.
A wá sí ẹ oúnjẹ, á dín ẹran wá láti lé.
He will prepare food and have good cut meat.
A wá máa bù fún àwọn èèyàn.
He will be giving out to people.
Ó wá sí àgbò wa.
And she cooked a ram.
Èmi dẹ̀ like àgbò.
I love ram.
Lọ Olúwa ní ó fẹ́ jẹ èèwọ̀.
The Lord said, "You want to eat poison."
Gbogbo àwọn tó jẹ àgbò yẹn,
Everybody that ate that ram,
àrùn náà ń gbà lónìí.
They are into slavery till now.
Ọmọ èso yé ọ.
Do you understand?
Ó jóná mọ́nu lé ni.
That person got burnt in her house.
Ọmọ ẹ, èmi mo yí ọmọ ẹ padà sí Kristẹni.
I converted a child to Christianity.
Ọmọ ẹ sọ̀rọ̀ kan fún mi, ó ní, "Daddy,
The child told me something.
ẹ má jẹ ẹran tí mummy bá gbé wá."
"Sir, don't eat any meat that my mom brings."
Ó ní ilé ìwẹ̀ ni wọ́n ti máa ń pa.
That is being slaughtered in bedroom.
Wọ́n láwọn ọmọọṣẹ́ tó bá wà nílé àwọn ni wọ́n gbọ́dọ̀ jẹ ìfun ẹran yẹn lóru yẹn.
That those apprentices in their house must eat the intestine in the night, and it must be eaten hastily in the night.
Wọ́n ó sè lóru, wọ́n sì gbọ́dọ̀ jẹ lóru. Body Body yòókù.
The other body,
Ó ní ẹ̀jẹ̀ ẹran yẹn wọ́n á fi mọ́ omi tí wọ́n fi wẹ̀.
The blood of the goat will be used as bait.
Ram.
Ram will be used as bait.
Sórí nǹkan báyìí.
Can you see something?
Gbogbo àwọn tí ń yá lówó pátápátá.
Everybody that she ever borrowed money,
Ǹjẹ́ ó gbẹ́ soakaway.
The one that will be dug a soakaway, that will be into bricklaying,
Ǹjẹ́ ó ṣe bírí sọ pé lẹ́yìn àwọn bíríkìlà.
And why with the bricklayers,
Ǹjẹ́ ó wà dánfó ìkan wà dánfó nísìn kò jẹ kò tiẹ̀ jọ èèyàn ó tẹ wo ẹni tí mo jùlọ bí ìbọn tó bá rí nísìn ó rò pé grandfather mi.
I am a senior, but if you see him, you will thought he's older than I do.
Ẹnìkan ti fi tó ní gbantí wọn ní.
Somebody had used what they have to collect what they do not have.
Ó fi tó ní ó fi gbantí ń rò pé àwọn máa dà.
That person used what she had to collect what they will become.
Ẹni tó fi tó ní gbantí rò pé máa dà lọ́wọ́ mi.
The person that used what he has to take what I want to become.
Ẹni tó fi tó ní gbà tó rò pé màá
Sọ pé mo gbé àdúrà fún ẹsẹ̀ ló ń fọwọ́ bọ́jú.
I am praying, I am calling prayer for you. You are joking.
Tọ́ọ̀dọ̀ mọ̀ pé babaláwo ti bẹ́ẹ̀ sùn.
You don't know that the herbalist had already slept with you.
Ọ̀dọ̀ mọ̀ pé wòlíì ti gbéná gorí ẹ̀.
You know that a prophet that slept with you earlier,
Wọ́n gbéná gorí ẹ̀ tán ní wọ́sọ̀lé.
And immediately they did that, they wore their garment.
Láì wẹ̀ ní lọ́nu sẹ́.
And without taking their bed, they went for the administration.
Wọ́n lò ẹ̀.
You had been used.
Wọ́n náà mọ̀ ó mọ̀.
You know.
Ó rò pé ọ̀rọ̀ àwàdà lélẹ̀.
You do know this is a joke?
Ọmọ bó ti ń lálà tẹ́lẹ̀.
You know you dream before.
Látijọ́ àfa àti mú ọmọlẹ̀ lálá lọ.
Since the day the Islamic cleric had got hold of you, then the dream went off.
Wàhálà dé o sórí gbọ́n ti sọrí kọ́.
Can't you see how they are mute?
Àwọn kìíní kọ́ wọ́ gan ni o. Ayayayayaya. Ah, wọ́n ti kó bá wọn. Ẹ jẹ́ gbàdúrà.
Let us pray.
Ọmọ kan sọ̀rọ̀ kan létí mi.
Somebody said something
Ó ní babaláwo yẹn ni mo ti gbà ń tó dáa lára ẹ̀.
that the herbalist said, "I have taken something good from you."
Ó wọ aṣọ agbára sùn lé.
He wore his garment of power to act intercourse with her.
Ọmọ ìdáná ẹ Fisáyà àbí kílókọ ẹ. Ọmọ kaba yìí tó mú wá sọ́dọ̀ mi ní àgbàlá tó ra Yétúndé. Sọ wọn abẹ́gbẹ́ àwọn tó mọ̀ mínísítà lọ́wọ́ lórí ọjọ́ yẹn ní àgbàlá tó ra. Mọ̀bọ̀ báyìí lolúwa wí.
Come, thus says the Lord.
Olúwa ní alágbára kan dìde lórí ẹ̀.
The Lord said, one powerful man left him on you.
Aṣọ tó sangun orí ẹ̀ ó mú láti inú wardrobe.
The cloth he had on him, he brought it out from his wardrobe.
Aṣọ yẹn ní owó ẹyọ lára.
That cloth had cowrie shell.
Nígbà tó dìde aṣọ yẹn ló fi nu ẹ.
When he,
Ah, ó wà mẹ́ ọ̀rẹ́ mi sọ wà mẹ́. Olúwa ní láti ọjọ́ yẹn
The Lord says, since that day onward, you become empty.
ó ti di kòròfo. Lọ pé ìyá ẹ wá
Go and call your mother that I will say what you will do.
kí n sọ tẹ́sí. Àìsàn ọdẹ lẹ́kọ̀ọ́sọ ó gbẹ́kú ni.
She got home and she didn't say anything. She was dried till she died.
Alájí yẹn náà ti kú o.
Though that man is late now,
Alájí tó lò náà ti padà kú.
The man that used him is late now.
Bọ́ ọba yìí ọmọ yẹn jẹ́.
But that person's life got destroyed.
Ẹ ké.
Shout.
Mo mọ̀ fi ó sọ̀rọ̀.
I want you to talk.
Orúkọ Jésù rẹ̀ kan ní.
Call the name of Jesus once.
Iná bí àrá.
Fire as thunder.
Ta ló fi tó ní gbàǹtọ́ yẹn ń dà lọ́wọ́ mi?
Ta ló fi tó ní gbà tó yẹ ń dà lọ́wọ́ mi?
Take what I ought to become.
Ikú oró ìránṣẹ́ ni ẹ́.
Ikú oró ìránṣẹ́ ni ẹ́.
Death, you are a servant.
Bá síkòtò.
Ẹ tì sí kòtò.
Put them into
Ọ̀ya yarí yarí
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, iná o, iná o, iná o. Ta ló fi tó yẹ kí n dàtà gbà lọ́wọ́ mi? Ikú oró ìránṣẹ́ ni ọ́. Ẹ tì sí kòtò. Ẹ tì sí kòtò. Ohun tó yẹ kí n jẹ́. Ta ló fi tó ní gbà lọ́wọ́ mi? Ikú oró ìránṣẹ́ ni ọ́.
Ẹ tì sí kòtò láàárọ̀ ìgógógó ni. Ẹ tì sí kòtò, ẹ tì sí kòtò, ẹ tì sí kòtò. Ikú oró dà? Ẹ tì sí kòtò, ẹ tì sí kòtò. Ẹni tó fi ohun tó ní tó gba tó yẹ kí n dà lọ́wọ́ mẹ́, ikú oró ìránṣẹ́ ni ọ́. Tì sí kòtò, ẹ tì sí kòtò, ẹ tì sí kòtò.
Jésù.
Olúwa wa.
In Jesus' name.
Fire.
O ní nǹkan kan nínú ẹ̀.
You have something in you.
Ọ̀gá.
Sir,
Alátó nǹkan kan sínú ẹ̀.
There is something that has been placed in you
tí yóò sọ orúkọ ẹ̀ di mímọ̀ fún ayé.
that will make your name known to the world.
Amen.
Ọmọ yìí, Trump ò lórí méjì.
Trump has no two heads.
Ó ní ààrẹ gbogbo àgbáyé báyìí.
He is the head of all presidents.
China ní tiẹ̀ bá wọ ọ́ dákó fún wọn.
China said, "What is this?" And he gave them punishment.
Ó sì bá ọbẹ̀ economy wọn jẹ́.
He destroyed their economies.
Russia lẹ́nu ẹ̀rùn, ó ní yóò wá.
Russia said his mouth is smelling.
Ó fún Putin ní tí jọ́ padà pa.
He gave Putin what will eventually kill him.
Ó yẹ economy wọn lára.
He destroyed their economy.
A man.
Ọkùnrin kan ṣo.
One man.
Ọkùnrin kan ṣo.
Second Samuel 18:3, wọ́n ní wọ́n sọ fún ọ ní ìwọ ju ẹgbẹgbàrún ọkùnrin lọ.
Second Samuel 18:1 says, 18:3 says, you are more than thousands of men.
18:3. Ó máa Ó máa pariwo.
You will shout,
Olúwa, ta ló pa mí lápá pátán?
"Lord, who has killed me unfinished?"
Olúwa, ta ló pa mí lápá àpáta?
Ta ló pa mí lápá pátán?
Ta lẹni tó pa mí lápá àpáta?
Ẹ yá wèrè.
Ẹ yọwọ́. Ọkọ̀ Jésù. Ẹ̀mí mímọ́. Olúwa. Ta lẹni tó pa mí lápá àpáta? Ẹ yọwọ́ rẹ̀. Olúwa, ẹ yà wọ́n wèrè. Ẹ yà wèrè.
Sọ̀rọ̀, sọ̀rọ̀,
Lọ́rọ̀ ẹ̀ gẹ́gẹ́. Yà wèrè. Ẹ yà wèrè. Ẹ yà wèrè. Ìka ènìyàn tó pa mí lápá àpáta. Ẹ yà wèrè. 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 Lórúkọ Jésù. Yà wèrè. Ẹ yà wèrè. Ìka ènìyàn tó pa mí lápá àpáta. Ẹ yà wèrè. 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 Olúwa wa.
Olúwa.
In Jesus' name.
Mi fire.
Bíbélì ní ń ta fi sínú ẹ̀.
Bible says what is hidden in you, it's used to profit.
A ní kò fi jèrè. Ohun tí First Corinthians chapter 12 verse 7 yẹn ń wí nìyẹn.
That's what the book of First Corinthians 7 verse 12 is saying.
Èyí tí ń gbé inú rẹ̀.
What lies in you or lives in you is for profit.
A ní kò fi. Ọ̀dọ́ ọ̀rẹ́ mi ọkùnrin, ọ̀dọ́kùnrin kan wà mí.
There is a friend of mine here.
Mo máa ń lọ bí ilé iṣẹ́ rẹ̀.
I do go to his workplace.
Ó ti ń gbọ́ máa make order báyẹn, ọkọ máa ṣe àwọn special rice. Mo ní ọmọ tí ó jẹ special rice, ọ̀yẹ́yá, máa make order, máa make order. Kàn ṣe kó ṣe kíní. Ọgbọ́n mi bá ti ń ju microphone lẹ́yìn bá máa dáhùn èèyàn ló ń tan. Àwọn akọ́lá àgbẹ̀ àwọn àgbẹ̀ ọ̀wọ́ àbí ó ṣe débi ni o. Àbí ó yẹ ẹ kó òórùn rẹ̀ ó sàn tán. Nílé iṣẹ́ oúnjẹ rẹ̀.
In the place of work,
SBJ Food.
At SBJ Food,
Ẹ bọ́ bá tó bá jẹ́ ìpolówó náà ẹ rà. SBJ Food. Mo kẹ́kọ̀ọ́ kan mẹ́.
I learned a lesson.
Ẹ wá ní yọ̀ọ̀tà pọ̀ ní òsì níta.
Why won't he sell?
Sórí ó ṣe oúnjẹ.
He will cook.
Ó ṣe bí eré ìdárayá.
He had a place for fun.
Àwọn tí wọ́n máa ń fi igi sún nǹkan rógódó yẹn.
Snookers.
Ó tó wá gbé machine, ó gbé kẹ̀kẹ́ kan síbi kan.
And he had a bicycle.
Tó yẹ pé bó o bá ti jẹ tán, tó o bá gùn kó tó padà jẹ mí.
That once you are done eating, then you can exercise yourself so you can eat another one.
Ó tún wá ṣe ibì kan.
Add another place and add AC.
Ó wá da AC síbẹ̀. Pé tó o bá jẹun tán, tó o bá fẹ́ study,
If you are done eating and you want to study, You go there.
kó o wọ bẹ̀. Mo dẹ̀ wó wo.
I look at him.
Ibẹ̀ ni pásítọ̀ míì ti gọ̀.
That's why some pastors have
Lẹ́yìn ìpàdé aláboyún, ìpàdé olóṣooṣù, ìpàdé ọlọ́sẹ̀ẹ̀sẹ̀, ọ̀gá kò ní kankan.
After meeting, They had nothing.
Èrò apádà lẹ́yìn ẹ̀.
People will go off you.
Ẹ̀gọ́ burúkú. Ẹ̀gọ́.
Is foolishness.
Ẹni tọ́lọ́ngá kábàámọ̀ gbòǹgbò.
That God is regretting that he had called.
Ìpàdé aláboyún, ìpàdé olóṣooṣù ìwọ ó rò pé Ọlọ́run bàbá ẹ̀ka lọ́dún ló mú Mountain Top tẹ̀síwájú.
Do you think it's God of our Father Convention once a year that makes the church progress?
Torí ẹni tó ń gbénú mi wọnú mi ni.
The person that lives in me is in
Irú àdúrà tẹ wá gbà lórí láàárọ̀ àná, ẹgbàrú ẹ̀rí.
The kind of prayer you prayed yesterday, have you prayed such before?
Sir.
29 years ago ni mo gbàdúrà àdúrà yẹn.
I prayed such prayer 29 years ago.
Mi lè gbàgbé.
I could not forget.
I think around 1996 or 1997
About 1996 or 1997.
ni mo gba irú àdúrà yẹn
That was the last time I prayed such prayer.
gbẹ̀yìn.
Last.
Èmi àti wòlíì kan
And a prophet.
A gbà ní Shepherd Church.
We prayed it at Shepherd Church.
Lẹ́gbẹ̀ẹ́ Ahmadiyya.
At Ahmadiyya.
Kankan ni Ọlọ́run dáhùn tá a fi sọ.
God answered immediately or instantly
Yẹn wọ́n á jókòó ní ìpàdé àwọn olóyún.
that I see it for the pregnant women.
Ṣẹ́gun.
Yes, sir.
Wọ́n dẹ̀ kọ̀ wọ́n lóyún.
And they refused to be pregnant.
Àní ẹni mi hàn ní rọ. Mo fi lọ̀kan náà gbàtà ń bọ̀ ní mọ́tò wọn ní ẹgbẹ́ onírọ̀ ni Olúwa ti ṣe.
And I was telling them to get pregnant, but they refused.
Oníjó ní ni mo ń sunkún tẹ̀lé lẹ́yìn pé ó ti pé pé mi wá gbóyún bí.
And I said, I'm not here for pregnancy.
Kí á ṣe pé ìyẹn ni mo jókòó tì.
I didn't mean I am sitting with that.
Your regular service will not let you go.
Ah, ìsìn ojoojúmọ́ rẹ kì yóò gbà
No, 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 no. Ìsìn bá a ṣe é ṣe.
Ìsìn bá a ṣe ń ṣe rẹ kì yóò gbà ọ́ láàyè láti lọ.
Àìmọye wòlíì táyé rẹ̀ ò gbé wọn ní CAC.
Many prophets that their life amount to nothing in CAC.
Wọ́n lọ́jọ́ omi ìyè.
There is a day for holy water.
Ọjọ́ àṣẹ́gun.
There is a day for victory.
Ìpàdé èso rẹ̀ kan lóṣù.
A vigil
Ebi ni ó lè ọkọ̀ nù sẹ́yìn. Ebi.
You will be hungry and you will leave this ministry.
O mọ bí wọ́n ti jáde tí wọ́n ṣe wọlé.
You don't know how to maneuver things.
Ọ̀gá rẹ̀ kò nova. Wọ́n ló nova.
You don't know how to maneuver things.
Ó nova kankan. Ẹ wo mi. Èlùbọ́ náà ní ta láti ìjọ ìkó ní nǹkan mi.
And that's what you sell every year.
Wọ́n dẹ̀ rẹ̀ èlùbọ́ lọ́dán lọ́dọ̀ ẹ̀, wọ́n fẹ́ wọ́n lọ ra rice ń bọ́ mi. Ó tún júwe yẹ. Ó ní ibẹ̀ yẹn náà ti ń ta rice. Ẹ̀gọ́ ní ẹ̀gọ́.
You know how to that you only sell cassava yam flour without adding rice, and you give them description to where they sell rice.
Kò mọ̀ bí wọ́n ṣe máa po ẹ̀wà, bí wọ́n ṣe máa po rice méjì Aró oúnjẹ náà ni.
You don't know how to put other things as food.
Èyí á máa mú sẹ̀mó mọ́.
You can add semo.
Aró oúnjẹ náà ni.
It's part of food.
Ah, ó mà ṣe.
It's a pity.
Wọ́n ìwà pariwo lásán bí o.
You don't shout here empty.
Dé. Mo sọ̀rọ̀ òjòkó. Dé. Because àwọn kan tí mo sọ fún yín
This I'm telling you
ló máa sọ ẹ́ dorí ní àrè lọ́jọ́ àwọn wòlíì.
will turn you to a non-entity before prophets.
Ṣẹ́gun, gbogbo owó ẹ̀ ló ti dá sọ́dọ̀ wòlíì tán.
Yes, sir. They've contributed their money to prophets.
A máa gbà á. A máa wo, a máa ṣe kí ni? A máa gbà á.
We will collect the money.
After sóòrù ẹnìkan ló gbélé ilé mi lọ́wọ́.
After VG, somebody gave me this money.
Mo gbà á o.
I collected it.
Mo ti ná fún security ibẹ̀ yẹn mẹ́.
I had spent to the security personnel here.
Màá dá tolúwa ń bẹ̀.
I will put that of God.
Bí ìyàwó bá béèrè owó, a lè sọ pé kí lè fẹ́ fi ṣe.
If my wife asks for money, I won't inquire what she wants to use it for.
A lè fún ọ.
I will give her.
Àmì ẹ̀ sọ pé ń fún gbogbo ẹ̀. Àbí ò yẹ?
Don't you understand?
Tí mi ì bá rí ọ̀rọ̀ sọ ní sòrò yóò wà fún mi.
If I don't see anything to say in the vigil, would that person has gifted me this money?
Àná ọmọ kan wà ní ministry mi.
There are some people in my ministry,
Wọ́n ti sọ gbogbo pásítọ̀ mi ló kọ.
They've named my pastors.
Wọ́n ní Gebu, wọ́n ní ẹ̀ka lelu o. Wọ́n ní bàbá orí òkè, wọ́n ní ẹ wà ké. Anthony, wọ́n ní jẹ́ kí n rí ọ. Mo ní kí ni wọ́n jẹ́ kí n rí ọ. Mo bá ń farabalẹ̀, mo ní program lọ́dọ̀ l'Anthony bá gba program, Olúwa jẹ́ kí n rí ọ, Olúwa jẹ́ kí n rí ọ. Ah! Pastor jẹ́ kí n as usual, as you
Usual.
Wọ́n ní bá mi sáyé, wọ́n ní hẹ́yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́. Mo bá dẹ̀ rí bá mi sáyé náà lóòótọ́ tó náà ni Ah, hey, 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 hey. Ah, mo ní àwọn eléyìí dé o. Wọ́n dẹ̀ bá wọn tó. Wọ́n ní bá wọ́n ní Adéyẹmí, wọ́n ní ìmẹ́ ìmẹ́. Ah, nígbà tí wọ́n dẹ̀ tó síwájú mi. Wọ́n ní Madu, wọ́n ní praise the Lord. Mo ní èmi ń kọ́, wọ́n ní ah, wọ́n ní bàbá mi, wọ́n ní a sọ pé májẹ̀mú dà. Èmi ni májẹ̀mú dà. Ó máa kẹ́.
Yes.
Bàbá.
Bàbá.
Ọwọ́ tó kàn mí tí mo fi ń ṣe nǹkan kan náà.
Ọwọ́ tó kàn mí tí mo fi ń ṣe nǹkan kan náà.
Jáde.
Jáde. Ògo Jésù. Ẹ̀mí mímọ́. Bàbá mi o. Ọwọ́ tó kàn mí tí ayé mi fi wà bákan náà. Jáde. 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 Ọwọ́ tó kàn mí tí mi fi parọ̀. Tí mi fi para. Táyé mi ò fi jù báyìí lọ. Jáde. Jáde. Ọwọ́ ìjáde. Jáde láàárọ̀ yìí. Jáde. Jáde. Ọwọ́ tó kàn mí tí mo fi ṣe nǹkan kan náà lójú kan náà. Jáde. Jáde.
Jésù.
Olúwa wa.
In Jesus' name.
Àmín. Fire.
Tolú, àwọn tẹ́ ẹ jọ wà náà jẹ́ jura yín lọ, ẹ jura yín lọ.
Those you are in the market, there are superiorities.
Bí ó bá sanwó school, inú ọjà rẹ̀ náà ni ó ti yọ.
If you want to pay school fee, you will take from your business.
Bí ọkọ ẹ̀ bá ní kíní kan wálẹ̀ lónìí, inú ọjà yẹn náà ni ó ti yọ owó tí ń ra ń jẹ.
If your husband requested for money,
Aláya àsán sì ní ẹ̀yin ọkùnrin.
he is going to
Èmi ò sí mẹ́. Àìkàn sanwó kóòkì ni. Sẹ́rí àbọ̀gbọ̀ ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, aláya àsán ni ọkùnrin.
Many men will borrow without paying.
Èmi ò sí mẹ́.
I'm not part of them.
Àkànmọ́ mu kóòkì ni láì sanwó. Amen.
Amen.
Àwọn àtòrí wa, àwọn kú wa, àwọn wa ní Ọlọ́run tó bá ń ṣe kánkòkì lẹ́mú nísìn, ẹni ta kánkòkì. Amen.
Amen.
Iṣẹ́ yẹn á tán.
The business can get finished.
Ó ní ń tá a fowó so mọ́lẹ̀.
You don't have something that is you use money to tie down.
Àwọn ẹgbẹ́ yín tí wọ́n bá fẹ́ náwó lórí ọmọ wọn kì í mú nínú ọjà wọn, wọ́n lè lọ gbowó rẹ́ǹtì lé wọn. Ìwọ ló kọ̀ ló kọ́ léyìí, aṣọ lọ́ra lọ sẹ́kẹ̀lẹ̀ mọ́jú lọ sẹ́ ẹ wọ́n mi ó kàtíkẹ́ kàtíkẹ́ ìfẹ́ ìfọ́dẹ̀ bójú ẹ jẹ́.
Yes.
Many of you, if you want to take anything, you take from your business, but you refuse to build houses while your mates are taking from their rent to do things.
Iṣẹ́ yẹn á tán.
That business will get finished.
Ṣé kí bẹ́ẹ̀ sọ̀rọ̀?
Can I talk to you?
Gbogbo customer tó lóní.
All the customers you have, It's your apprentice that will take them away.
ọmọọṣẹ́ rẹ ní òkòkò wọn jẹ. Yọ kọjá owó price yẹn.
He will reduce the price,
Ìwọ kẹdẹrẹ ó níwọ̀nba ọjà tó ní.
and you have limit to goods in stock.
Onírú ọjà wo ló ní sọ̀bù?
What are the kind of goods you have?
Ẹ bá ń rà.
Buy, help me to buy.
Ẹ ní boko ọmọlẹ owó ẹgbẹ́ ìlú àkọ́ boko ọmọlẹ.
And you pray as if you are cursing them.
Sọ ní ẹ̀dá máa sọ̀rọ̀ ajé báyìí àwọn tí ò lọ́jà ni.
Those that pray such prayer don't have goods to sell.
Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run oníṣòwò ni mí.
By the grace of God, I'm a business person.
Mo máa ń tẹ́ ń pè ní òṣè.
I know what trade means or business.
Àwọn tó ní ọjà customer máa ń bẹ̀ wọ́n ni.
Those that ask business goods, customer always beg them.
Èyí tó kójú 15 sórí tó rà mí mọ́ wọn lẹ́ẹ̀ lójú tuntun ní ọlá lọ́jà ní òpònú ní ọwọ́ ló lọ́jà wọn ló ní oríṣiríṣi.
That you have same set of goods, you that we don't have any other types or stereotypes.
Ẹ̀yin pásítọ̀ onírẹ́gúlà ẹ wò mí. Ẹ Aládé bọ́ sórí pẹpẹ mi sórí ntọ́ba tó ṣe regular tọ́ba pẹ́ mi sí regular prayer mi ni wá.
If you come,
Ṣe tuntun, ṣe tuntun, so gbọ́ kò ṣe tuntun.
Do something Do something new.
So gbọ́ ọ̀rẹ́ wa. Ṣe tuntun Ṣe tuntun.
Do something new.
Ẹ ìpàdé wo olóṣù mẹ́ta mẹ́ta irọ́ olóṣù mẹ́jọ mẹ́jọ ni.
3 months.
Lọ gbé program tuntun kalẹ̀.
Have a new program.
Bọ́bí ẹ̀dẹ̀ ń tẹ̀lé mi, ẹ̀dẹ̀ ń tẹ̀lé mi.
You follow me.
Ojúmọ́ kan ara kan ni.
And Daily with a mystery and new every day.
Pastor Ademi sọ̀rọ̀ kan lánàá. Pastor Ademi sọ̀rọ̀ kan lánàá.
And Pastor Adeyemi said something yesterday.
Ó ní all pastor and prophet of Elenososo will not like you.
Yes. He said, all pastors and prophets at Eleni Social will never, wọn ò ní fẹ́ràn yín.
Mo ní why?
Mo ní kí ni ìdí rẹ̀?
Ó ní you are their hindrance.
Yes, sir. Pé ẹ̀yin ni ẹ jẹ́ àkùdé fún wọn.
Ó nítorí ó ní onírúurú program.
Because you have series of programs.
Àwọn lẹ́yìn tọ́lọ́sẹ̀ẹsẹ̀ olóṣù mẹ́ta mẹ́ta ló kù.
After weekly program is 3 months program.
Ibi àgùntàn bá dẹ̀ tí pápá oko tútù ni ó ti jẹ.
It is when the sheep sees grasses, that's when they eat from.
Wọ́n dẹ̀ tọ́ ọ̀dọ̀ ẹ wò lẹ́ẹ̀kan, wọn padà ọ̀dọ̀ wọn mọ́.
They visited you once and they could not return.
Wọ́n wà gbàdúrà pé kò jí.
And would they pray that you wake up?
Ẹ mọ̀lẹ́mi náà dẹ̀ ni máa sùn.
And I won't sleep.
Wọ́n á ti ṣe bójú oorun náà fi sí ẹjẹ́ kémi náà fi sí yàrá ìsùn.
If they put it while I'm asleep, and I will put it while I'm awake.
Sáwọn kí tó kó bẹ́ẹ̀ nu.
That's what is implicating you.
Ata clean, ata banafa soap, ata kí ló tó ń tà? Ata ó lẹ́tà ẹlòmíì tó ti bẹ̀rẹ̀ tó mú nǹkan míì mọ́, ó dẹ̀ sọ pé tẹ́ ẹ bá máa ra eléyìí, ẹ gbọ́dọ̀ ra eléyìí pẹ̀lú ẹ̀.
You just
Ẹ pàtẹ́wọ́ fún mi jáde.
Yes.
Ó gẹ́ẹ̀tì ẹ̀.
Didn't you get it?
Ọmọ kan wá gbàdúrà lọ́dọ̀ mi lánàá bí mo ti wá bẹ́ẹ̀.
Somebody came to pray yesterday.
Ó ní mo fẹ́ di ọmọ yín.
I want to become one of your children.
Ó ní at all cost.
Ní gbogbo ọ̀nà.
Ó ní ẹlẹ́fẹ́ kọ́ kínní kan sọ, mo ní bẹ́ẹ̀ ni.
That you want to build something now.
Ẹ fún mi bill tèmi.
Give me my own bill.
Mo ní ọ̀gá ń gbò lábẹ́rẹ́. Ó ní lẹ́yìn Ọlọ́run bàbá Aláṣẹ Foundation.
When are we going to start? I said after the God of convention.
Ó ní mo lè mọ̀ sí Nàìjíríà, máa ti travel. Ó ní ẹ wò mí sà.
I may not be in Nigeria.
Ó ní ẹ wò mí sà. Ó ní mo fẹ́ fi tí mo ní, mo fẹ́ fi wá pé kẹ́ ẹ di bàbá.
Look at me. I want to use all that I have for you to become my father.
Ẹ fún mi ní bill.
Give me my own bill.
Kó ṣe pé àdúrà tèmi nìkan lẹ́ẹ̀ máa gbà.
That you will be praying for me alone.
Mo ní ìyẹn ò lè máa lọ ná.
I said that might not be possible.
Ẹ ń bò ní.
When he has it,
Hello. Wọ́n ní chọ́ọ̀chì níjọ wọn.
He has a church,
Ṣùgbọ́n wọ́n ní tó lè so mọ́ ìjọ wọn.
but they don't have what can tie in.
Sẹ́gbà.
Yes, sir.
Bá gbé àdúrà sẹ́mi pé máa gbá ẹ lẹ́sẹ̀ kó ké.
Raise your voice.
Ẹ gbé ọgbọ́n àtinúdá sínú mi.
Ẹ gbé ọgbọ́n àtinúdá sínú mi.
Ó yọ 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 yọ.
Ọmọ Jésù. Ẹ̀mí mímọ́.
Bó ṣe gbàdúrà.
Ẹ̀yin ọ̀run. Ẹ gbé ọgbọ́n àtinúdá sínú mi nílò. Ẹ gbé sí mi nílò. Láàárọ̀ gọ́gọ́gọ́gọ́. Gbé sí mi nílò. Ẹ̀yin ọ̀run. Ẹ gbé ọgbọ́n àtinúdá sí inú mi. Sí inú mi. Inú mi. Ọgbọ́n àtinúdá. Ẹ gbé sí mi nílò. Bàbá mi o. Ẹ gbé sí mi nílò. Láàárọ̀ gọ́gọ́.
Ẹ sọ̀rọ̀.
Ẹ gbé ọgbọ́n àtinúdá. Ẹ gbé sí mi nílò. Kí n tó lọ láàárọ̀ yìí. Ayé mi o. Ọgbọ́n àtinúdá.
Olúwa wa.
Jesus' name, Lord.
Fire.
Oníléèwé wa ń ṣe regular class, wọ́n ò ṣe ṣe boarding.
You have school and you are doing regular classes.
Wọ́n fẹ́ fi ẹni tó ṣe regular class wẹ́n tó ní boarding.
You want to compare somebody that has regular class to somebody that has a boarding.
Owó iléèwé wọn ò lè papọ̀.
Their school fee can never be the same.
Èrè ń bẹ lórí oúnjẹ ọmọ iléèwé.
There is gain on student food.
Regular class ẹni à ń kọ́ wọn, à ń kọ́ wọn, ọ yẹ kẹ́ mọ̀ pé standard ọ̀rẹ́ lọ ní boarding.
Go and have a boarding.
Mọ́ tilẹ̀kùn boarding pa.
Don't close the boarding house
Kó o tó ní crèche.
And you have crèche.
Ibi wọn máa gbọ́ ọmọ pamọ́ sí tí ó dé lóru. Wòmí máa gbà lẹ́yìn ìyẹ́ ẹ̀, ẹ wá gbé lálẹ́ tẹ́ ẹ bá lọ.
Take from his mother.
Ẹni ẹni ò lè gbọ́mọ jónú ọjà yóò sanwó abọ́mọṣeré.
Come Anyone that cannot pay for
Ó mà ṣe o. Ó máa kẹ́.
You will raise your voice.
Ẹ mọ̀ gbọ́n ọmọ tá a bí ń sìn.
You know the children we are giving birth to now.
Wọ́n lè gbọ́mọ lọ àgbẹ̀ ni wọ́n lè gbé pamọ́ bí kan.
They can't take their children to market, but they can give them some.
Alẹ́ ni ó dẹ̀ close.
And she will close in the night.
Kò lè.
That is not it's not a problem.
Tó o bá ti pè lóṣù fún yóò le.
If you Call it for monthly, it may be difficult.
Ìwọ sá sọ fún pé 1,500 nílé dé.
You say 1,500 per day.
Tó bá ní kí ló dé?
If you say why?
Tóùngbẹ bá ń gbẹ, á fún lómi.
If he needs to drink water, we'll give water.
Tó bá ń ké, a lè fún biscuit.
We can give him biscuit if he's crying.
A tún lè pàṣẹ fún.
Then we can eulogize him.
Ọmọ mi Àríkẹ́, torí rẹ mo ṣe ń jó Àríkẹ́. This is what you lack. This is what you lack.
Ohun tí o fẹ́ràn lélẹ̀.
Don't wait for miracle to happen. Make miracle happen.
Má ṣe dúró kí ìyanu kó ṣẹlẹ̀. Fi jẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀ fúnra rẹ̀.
You have to cause miracle to happen.
O ní láti gbà láàyè kí ìyanu kó ṣẹlẹ̀.
Don't wait for miracle to happen.
Má ṣe máa dúró de ìyanu kó lè ṣẹlẹ̀.
Ọ̀gá, do something, do something.
Ṣe ohun kan.
Sọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni.
Amen.
Amen.
Wo mi, ẹni tí ń ta ń jẹ àwọn dàndé yìí ó mu.
Yes. If you sell food, sell what to drink likewise.
Ó lọ papọ̀ ni.
It goes pari passu.
Tá bá jẹun tá ká fi nǹkan sìn.
If you eat, then have something to push it down.
Ìwọ kàn jẹ́ ó tutù.
Make it cold.
Má máa jọ́ bẹ́ẹ̀ tó fi ń ta ń jẹ ó tutù jọ́ máa gbóná.
Don't let your soup be too cold. Let it be warm.
Èèyàn máa kó tsakó ẹ̀yìn náà sábẹ́ àmàlà sábẹ́ má pọ́n àmàlà lẹ̀ yóò gan ó gọ̀ ní o lójó máa jẹ gbèsè.
Don't wrap your amala. Let it be on the stove and get hot.
Tí wọ́n bá fẹ́ rà tó o bá fi orógùn yí báyìí tó gbẹ kó yaru yèé.
If they want to buy and you use the burning stick and it bring the hotness,
Ayé mi o. Ẹ sanwó dáìgbọ́ yìí o.
you will pay for this.
Ẹni tí ń rìn fi gáàsì tí ọ̀tá cylinder.
Somebody that fill gas that never sells cylinder.
Ṣé wé kókò ní ìrìnà sí ní ìrìnà gáàsì lọ lọ́dọ̀ ẹ̀? Ṣé náà cocoyam leaf dem go take about?
Will they use cocoyam leaf to buy cylinder from gas from you?
Wọ́n mi èèyàn tó máa ta bọ́nà orí ẹ̀.
You sell the accessories likewise.
Èèyàn máa ta gbàdá tí àwọn ọ̀sẹ̀ àríyó yìí dáná.
You sell things that other people use.
Èèyàn máa kó òsì kọ́ ara kíní kó tó ta mọ́.
You have other accessories.
Bí gáàsì ò tà bọ́nà ó bàjẹ́.
If gas is not selling, the burner will be destroyed.
Cylinder máa jò.
And the cylinder can get leaked.
Ó tún kọ́ bẹ̀ pé à ń repair rẹ̀.
And you write it that will make repair.
Ṣé bí kò sandpaper rẹ̀ kó gbá lọ́dà ni?
Just for you to sandpaper and repaint.
Ọlọ́run Babalọ́lá lónìí kankan.
Is it the God of Babalola that said it should be gullible?
Orí òwò kan ló wọ ọmọ láti jẹ́ ibi ẹyẹ ẹyẹ ògòngò.
You You only stick to a business as Ostrich.
Bí ẹyẹ ògòngò like ostrich. Ibi ni wàhálà wà.
This is where the problem lies.
Look at me.
Wò mí.
Ibi kọ́ o.
Not here.
Mo sọ fún ọ.
I told you.
Ìwọ ló gbọ́ o.
You are the foolish one.
Ọmọ yẹn lò ṣẹ́jú 3 àsìkò tó lọ. Ó ní kánjú kú.
Amen.
Wọn ní tẹ́ mọ̀.
Amen.
Má bọ̀ mí. Kó lẹ́yìn. Wá dó lẹ́gbẹ̀ẹ́ mi. Kò ké.
You will shout.
Bàbá.
Bàbá.
Ẹ sọ mí di àdúrà.
Ẹ sọ mí di àdúrà.
Turn me to something that everybody wants to buy from.
No, make me a marketable.
Make me marketable.
Ẹ sọ mí di àdúrà.
Sọ mí di àdúrà.
Make me marketable.
Ọ̀yọ̀yọ̀yọ̀yọ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Bàbá mi o. Ẹ sọ mí di àdúrà. Látòní lọ. Ẹ gbé ọwọ́ lé mi. Ẹ sọ mí di àdúrà. Bàbá mi o. Ọlọ́run mọ́tẹ́tọ̀. Ẹ sọ mí di àdúrà. Ọlọ́run ìpè Olúfẹ́mi òní o. Ẹ sọ mí di àdúrà. Ẹ gbé ọwọ́ lé mi. Olúwa àmín fire.
Ìgbà tó gbẹ̀yìn.
This is the last time.
Ọlọ́run orí òkè yìí.
Ọlọ́run orí òkè yìí.
God of this mountain.
Ẹ tú àṣírí ọ̀run fẹ́mi náà.
Ẹ tú àṣírí ọ̀run fẹ́mi náà.
Ó yá.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Ọlọ́run orí òkè yìí o. Ẹ tú àṣírí ọ̀run fẹ́mi náà. Ah, ẹ tú fún mi. Mo fẹ́ jù báyìí lọ. Ẹ tú àṣírí ọ̀run fún mi. Ọlọ́run orí òkè ìwọ́dà. Ọlọ́run orí òkè ìwọ́dà. Ọlọ́run mọ́tẹ́tọ̀ ìwọ́dà. Ọlọ́run fẹ́mi òní ìwọ́dà. Ẹ tú àṣírí ọ̀run fún mi. Ẹ tú fún mi.
Olúwa.
Olúwa.
In Jesus' name, Lord.
Fire.
Mo fẹ́ rán àṣẹ sí ọ.
I want to send word of authority unto you because of those that are going to their business.
Torí àwọn tó ń kánjú lọ bí sẹ́. O sì gbọ́dọ̀ mọ́ gba orí ọ̀fẹ́.
And you must not but take a benediction.
Ẹ fill òróró fún mi kẹgbẹ́ wa.
Please feel the anointing and bring to me.
I will anoint your palm.
Ó sàmì òróró sí àtẹ́lẹwọ́ rẹ.
Màá pàṣẹ fún ẹ pé
I will command your palm,
lọ fi ṣe ń tójú ẹ lọ.
Go and do something greater than you. Stretch your hands towards me.
Náà wọ ẹ. Ó wà sọ̀rọ̀ pẹ̀lú ariwo ni.
Shout.
Orúkọ rẹ rẹ o.
This is your name.
Ọwọ́ Sunday Matthew Olúfẹ́mi Òní.
Ọwọ́ èmi Káyọ̀dé Samuel.
Hand of Sunday Matthew Olúfẹ́mi Òní.
Báwo ni mo sọ ni? Mi sọ bá ṣe bá. Ọwọ́
The hand of Sunday Matthew Olúfẹ́mi Òní.
Gbọ́ ọ̀rọ̀.
Gbọ́ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Bẹ̀rẹ̀ sí ṣe ń tójú ẹ lọ.
Bẹ̀rẹ̀ sí ṣe ń tó ẹ lọ.
Do something greater than you.
Ọ̀yọ̀yọ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Ọwọ́ Káyọ̀dé Samuel. Gbọ́ọ̀rọ̀ Olúwa. Bẹ̀rẹ̀ sí ṣe tó ju ẹ lọ. Bẹ̀rẹ̀ sí ṣe tó ju ọjọ́ orí rẹ lọ. Ìwọ ọwọ́ Káyọ̀dé Samuel. Gbọ́ọ̀rọ̀ Olúwa.
Yes.
Bẹ̀rẹ̀ sí ṣe tó ju ẹ lọ. Olúwa wa.
In Jesus' name, O Lord.
Àmín. Fire.
Amen.
Amen.
Kílè mú ẹ. Mú 1,000 jáde lọ́wọ́ ẹ. Yẹ̀yẹ̀ mú bẹ̀. Sọ pé 100,000 mo yẹ yan. Kúkú mú sí mú sí. Ẹ 100,000 mo fẹ́. 100,000 mo fẹ́. Ojú gbogbo yín ni mo ṣe fún 100,000. Mi àbí hundred na hundred I give. Àbí wọn náà yàwó. Mú bẹ́ẹ̀. 25,000 ni mo yẹ o. Amen. Mi ni ojókòó. Nà báyìí sí mi. Mo máa gbà lọ́wọ́ ẹni o. Sá nà báyìí sí mi.
Stretch it or raise it.
Wọ́n pariwo.
You will raise your voice and shout.
Ajé ọ̀run mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Lọ fa owó wá fún mi.
Go and bring money for me.
Ọ̀yọ̀yọ̀yọ̀.
Hey.
Jésù Olúwa wa, filé mi lọ.
Ẹ ṣílẹ̀kùn Yàrá ògo mi.
Jẹ́ kọ́wọ́ ẹ kàn mí. Ilẹ̀kùn yàrá ògo lé owó ní
Ẹ ṣílẹ̀kùn yàrá ògo mi. Ọmọ bá kì í gbénú aginjù àfi inú ògo.